That is not over?
Kí ni nǹkan náà tí kò tíì tán?
That your financial situation will not remain as it is forever.
Ètò ìṣúná rẹ kò ní wà bákan náà.
That financial difficulty will not remain forever.
Amen. Ìṣòro tó ń rí lórí owó yìí kò ní wà títí láéláé.
Do you know why?
Ṣé ẹ mọ ìdí?
Because it is not over yet.
Nítorí pé kò tíì tán.
Because it is not over yet.
Nítorí pé kò tíì tán.
You might be jobless now.
Ẹ lè má ní iṣẹ́ báyìí.
God wants you to use that time to read His word.
Ọlọ́run fẹ́ kí ẹ fi àkókò yìí máa ka ọ̀rọ̀ rẹ̀.
He wants you to use that time to learn His word.
Ó fẹ́ jẹ́ kí ẹ fi àkókò yìí kọ́ ọ̀rọ̀ rẹ̀.
To use that time to be praying to Him.
Ẹ fi àkókò yìí máa gbàdúrà sí i.
Let no devil tell you that that's the way you will remain for life.
Má jẹ́ kí Sàtánì kan sọ fún ẹ wípé bí o ṣe máa wà nìyẹn títí láéláé.
It will still change.
Á yí padà.
It will still change.
Á yí padà.
It is not over until it is over.
Kò tí ì tán àfi ìgbà tí ó bá tán.
There is a man that was so poor in those days in the Bible.
Arákùnrin kan wà tí ó tòṣì gan nínú Bíbélì.
He doesn't know how he's going to escape that poverty.
Kò tiẹ̀ mọ bí ó ṣe máa jáde nínú òṣì yìí.
Look at what God did in 2 Samuel chapter 6.
Ẹ wo ohun tí Ọlọ́run ṣe nínú ìwé Samuel kejì orí kẹfà láti ẹsẹ̀ kẹfà.
Can we look at it from verse 6? 2 Samuel chapter 6, verse 6 to verse 11.
Samuel kejì orí kẹfà láti ẹsẹ̀ kẹfà títí dé kọkànlá.
And you know, this man was poor, nothing to eat. And look at the way God turned the situation around. When they came to Nacon's threshing floor, Uzzah put forth his hand to the ark of God and took hold of it, for the oxen shook it. Verse 7. And the anger of the Lord was kindled against Uzzah, and God smote him there for this error, and there he died by the ark of God. Verse 8. And David was displeased because the Lord has made a breach upon Uzzah, and he called the name of the place Perez Uzzah to this day. Verse 9. And David was afraid of the Lord that day and said, how shall the ark of the Lord come to me? This ark kill someone, then we can't allow this ark to be with us. And in verse 10, so David will not remove the ark of the Lord unto him in the city of David. But David carried it aside into the house of Obed-Edom. The guy, God, we don't want to die. Let's take it to the house of this poor man so that he can die.
A ò fẹ́ kú, ẹ jẹ́ ká gbé lọ sílé òtòṣì kí ó bá lè kú.
And look at what happened in verse 11. And the ark of the Lord continued in the house of Obed-Edom, the Gittites, for just 3 months. And the Lord blessed Obed-Edom and all his household for just 3 months.
Fún oṣù 3 péré.
Because God wanted to change the situation of Obed-Edom.
Nítorí pé Ọlọ́run fẹ́ yí ìgbé ayé Obedi-Ódómù padà.
He made the cattle carrying the ark to make mistakes.
Ó jẹ́ kí ẹni tí ó gbé àpótí náà kó ṣe àṣìṣe.
Because God wanted to bless Obed-Edom,
Nítorí pé Ọlọ́run fẹ́ gbé bùkún Obedi-Ódómù.
he made Uzzah to wanted to rescue the situation.
Ó fẹ́ jẹ́ kí Uzzah kí ó fẹ́ gbé àpótí náà kó fẹ́ ránṣẹ́ náà.
Because God wanted to bless Obed-Edom,
Torí pé Ọlọ́run fẹ́ bùkún Obedi-Ódómù.
he killed Uzzah in the process.
Ó pa Uzzah.
Because God wanted to bless Obed-Edom,
Nítorí pé Ọlọ́run fẹ́ bùkún Obedi-Ódómù.
he made David to say, we can't hold this ark. Let's take it to the house of Obed-Edom.
Ó jẹ́ kí Dáfídì sọ wípé àti ẹ̀ lè gbé sílé kí a gbé lọ sílé Obedi-Ódómù fún oṣù 3 péré.
And for 3 months. For 3 months, he became the wealthiest in that environment.
Ó di ẹni tí ó ní ọlá jùlọ ní àgbègbè náà.
One man that will make mistakes, just one person that will make